Ní àlìjànú kan ní Kweme Kingdom land tí wọ́n máa ń pè ní Wulé. Eléyìí kì í ṣeré ṣeré, kì í ṣe ṣeré ṣeré o. Ẹni bá dé bí á mọ̀ pé Ọlọ́run dá àlìjànú lóòótọ́. Àwa gan àdàgbà gbọ́njú wọn ni a sì gbójú rí. Tí òjò bá rọ̀ ní sáìdì ọ̀dọ̀ wa, tómi bá kún jù, a kàn máa ń dédé, ó máa ń lọ lọ́sàn-án, ó sì máa ń lọ ní alẹ́. Alẹ́ yìí, àwọn tó ń gbé bí ibi tó gbà lọ yìí, ó ti gba bẹ̀ donkey years, wọn ò dẹ̀ tí ì bí àwa. Ibi mẹ́ta ló máa ń gbà lọ. So, ìròyìn bá fojú bá ẹni bá débí ló lè ròyìn. Tó òkun leléyìí, òun ló ń wọnú òkun lọ yìí.
Sẹ́yìn náà ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ àràmàǹdà kan tó ṣẹlẹ̀ ní Badagry. Wọ́n ní pé omi ọ̀sà kan tó wà ńbẹ̀ ṣàdédé bẹ̀rẹ̀ sí ní la ọ̀nà fúnra rẹ̀ tó sì ń ya wọnú òkun lọ. Ọ̀kan lára àwọn ọ̀gá mi nínú iṣẹ́ ìkẹ́kọ̀ọ́ ṣèwádìí, ìyẹn iṣẹ́ akadá táwọn olóyìnbó ń pè ní academy, torúkọ wọn ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Ṣenáyán Ọláolúwa láti Fásitì Ìbàdàn, ìyẹn University of Ibadan, ni wọ́n kọ́kọ́ fi fọ́nrán yìí ṣọwọ́ sí mi. Lẹ́yìn náà ni mo wá rí i pé ẹ̀yin èèyàn náà ti ń so mímọ́ tẹ́ ń béèrè pé kí gan ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Mo nígbàgbọ́ pé fọ́nrán yìí yóò ṣàǹfààní fáwọn èèyàn wa káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé láti tẹ ìfẹ́ràn, ìyẹn like, kí wọ́n lè fi hàn àwọn èèyàn wa tó kù. Kí n wá tó ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jọ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ náà ṣojú.
Ibi gbogbo omi ti kún bíi tẹ́lẹ̀. Nígbà tó máa lọ lójijì, ó fi àwọn ẹja míì lẹ̀. Gbogbo àwọn bíi ló gbẹ lójijì. So eléyìí kì í ṣe pé bóyá àrísọ. So ẹ bá fẹ́ witness àlìjọ̀nú, ó wà, àlìjọ̀nú wà lóòótọ́. Irú àwa yìí, a lè parọ́ mọ́. So kí la fẹ́ parọ́ fún? So this is life history. I saw ni, kì í ṣe pé wọ́n ní wọ́n ní. Òun ló ń wọnú òkun lọ yìí. So eléyìí ò ṣe àgbàlá o. So come and witness. Honourable.
Ohun tó yẹ ká kọ́kọ́ gbàgbọ́ yìí ni pé kì í ṣe Badagry nìkan lóhun tó ṣẹlẹ̀ yìí ti máa ń ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Badagry la mọ̀ sí ìyàwó ọ̀sà. Èyí làwọn olóyìnbó máa ń pè ní lagoon breaching. Òun náà ni wọ́n ti máa ń pè ní ìṣínà ọ̀sà. Eléyìí táwọn olóyìnbó mọ̀ sí lagoon opening. Níbàámu pẹ̀lú ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ táwọn ọ̀jọ̀gbọ́n káàkiri àgbáyé ti ṣe, àwọn nǹkan méjì gbòógì ló máa ń fa ìyàwó ọ̀sà, ìyẹn lagoon breaching. Àkọ́kọ́ nínú ohun tó máa ń fa èyí ni pé bí omi tó wà nínú ọ̀sà bá ti ń pọ̀ lápọ̀jù, omi náà á máa wá ọ̀nà láti sẹ́ dànù síbòmíì. Àwọn nǹkan méjì gbòógì ló máa ń fa kí omi tó wà nínú ọ̀sà máa pọ̀ lápọ̀jù. Àkọ́kọ́ ni tí àwọn òjò alágbára bá rọ̀ tó sì da omi tó pọ̀ sínú ọ̀sà. Eléyìí lè fa kí omi pọ̀ lápọ̀jù nínú ọ̀sà. Yàtọ̀ síyẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé òjò tó ti rọ̀ síbòmíì, omi ọ̀pọ̀lọpọ̀ omi tó ti wà láwọn orí ilẹ̀ níbòmíì yẹn ni wọ́n ya wọ inú ọ̀sà tí wọ́n sì ń jẹ́ kí omi inú ọ̀sà yẹn kó máa pọ̀ lápọ̀jù. Bàbá wa béèrè lọ́wọ́ àwọn tó wà ní Badagry, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn òjò alágbára kan ti rọ̀ léra wọn lemọ́lemọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó wá ṣe pé òun ló yọrí sí ìyàwó ọ̀sà, ìyẹn lagoon breaching, tí wọ́n rí ní Badagry yìí. Ìdí kejì tómi tó wà nínú ọ̀sà fi lè máa ya dànù wọnú òkun náà ni pé táwọn èèyàn bá ń kọ́lé tàbí tí wọ́n ń kọ́ àwọn ojú ọ̀nà tàbáwọn nǹkan míì ságbègbè ibi tí ọ̀sà wà, ó ṣeé ṣe kéyìí náà fa ìyàwó ọ̀sà, lagoon breaching. Ìdí tèyí ṣe rí bẹ́ẹ̀ ni pé ó ṣeé ṣe káwọn nǹkan tá à ń kọ́ sẹ́gbẹ̀ẹ́ ọ̀sà mú àyípadà bá ìrísí ilẹ̀, ìyẹn topography tó wà lágbègbè ọ̀sà. Ní kété tómi yẹn bá ti wá láǹfààní tó ti la ọ̀nà fúnra rẹ̀, á rọrùn fún mi yìí láti máa wá sẹ́ lọ bó ṣe bá ṣe ń wò nínú fọ́nrán yìí, tá máa wá sẹ́ wọnú òkun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Badagry nìkan kọ́ leléyìí tí ń ṣẹlẹ̀. Kódà ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wà nípa ìṣẹ̀lẹ̀ yìí ní Ghana, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ń bẹ nípa ẹ̀ níbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Tẹ́ bá fẹ́ kí n mú fọ́nrán wá lórí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí láwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé, ẹ̀yin kàn jẹ́ kí n mọ̀ lábala rẹ̀ ó sí. Mo mọ̀ pé ìgbàgbọ́ àwọn èèyàn wa kan nílẹ̀ Yorùbá rọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ohun tí mo sì fẹ́ sọ ni pé òmìnira wà fún ẹnikẹ́ni láti gbàgbọ́ nínú ohunkóhun tó bá wù láti gbàgbọ́. Ṣùgbọ́n ṣá o, àlàyé tó ní í ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ òun ni mo mú wá nínú fọ́nrán yìí. Ohun tí mo sì ń fìdí ẹ̀ múlẹ̀ náà ni pé ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá nìkan ló ti máa ń ṣẹlẹ̀. Àkọsílẹ̀ wà, ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wà nípa irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé. Mo lérò pé àlàyé tí mo ṣe yìí yé. Tó bá yé, ẹ jẹ́ kí n mọ̀. Bí ò bá wá yé, ìbéèrè ló kàn tó yẹ kẹ́ ẹ béèrè báyìí.